Please kindly click on the red subscribe button below this video and subscribe to our YouTube channel. Thanks. God bless you as you do this.
Fún Ọlọ́run ní àtẹ́wọ́. Ìwọ tó bá mọ̀ pé torí bóyá ló ṣe wá bí o fún Ọlọ́run lọ, ẹ fún Ọlọ́run látẹ́wọ́. Mr. Chairman sir, olóòtú bá a kọ́lé bá mi láti kékeré, Cocoa Foundation, you are recognized, sir. Adébóyè àtìyàwó ẹ̀ àmì gbára lásìkò jù, ayé olórí rèé. Ẹ̀yin báyìí gbọ́lẹ́wà, ẹ̀yin báyìí gbọ́lẹ́wà, aya olórí rèé, ẹ forí àtìlú ẹ fi yẹ sí. Aya olórí rèé, ẹ forí àtìlú ẹ fi yẹ sí.
Aya olórí o, aya olórí o, ẹ̀fọ́rí àti ìlú ẹsẹ̀.
Ẹ sì má bínú o. Mi ò mọ lọ́wọ́. Ṣé mo rí kan sí? Ṣé mo rí kan sí? Thank you, thank you. Dr. Smile, ayé ò ní ná ọ̀gá ìlàgbára náà. NBA. Ní báyìí, ọkọ àti ìyàwó ẹgbẹ́ wọn lọ́bẹ̀ẹ́. Ògo ò ní pa yín o. Ògo ò ní pa yín o. Love lájọ máa sọ love, Love. Bàbá ti pè é yẹ báyìí, ọba jù ní. Ṣùgbọ́n mo bẹ̀ gbogbo wa, ẹ jẹ́ ká jọ pè é láti ilẹ̀. L O V mi ò gbọ́. L O V E. Ẹ bá mi fún wọn ní àtẹ́wọ́ torí Ọlọ́run, ẹ bá mi fún wọn ní àtẹ́wọ́, ẹ bá mi fún wọn ní àtẹ́wọ́. Congratulations. Congratulations. Adébóyè tèmi, Ọlọ́run fún ẹ ní àpọ́nlé aṣọ àpọ́nlé náà ò ní yàrá gbọ́dọ̀ náà. Dr. Smile, Ọlọ́run ní gbà ọ̀rẹ́.
Thank you so much for watching our videos. And importantly, you need to subscribe because we drop videos almost every day. And how to subscribe? There's a circle here written Gboah TV. Click on it, you see a subscribe button. Click on the subscribe button. That's all.
And if any event just take place or you heard something, just go on YouTube, search for Gboah TV. You see the
And if you have a big show coming up, any event, you can call us.